Bó bá ṣe wun INEC ló lè kéde èsì ìdìbò, ìyẹn ò kan ẹnikẹ́ni. Pẹ̀lú bí ìdájọ́ ṣe ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn tí olùdíje ẹgbẹ́ Labour Peter Obi fi kan ààrẹ Bọ́lá Tinubu àti ẹgbẹ́ APC tó fi mọ́ àjọ elétò ìdìbò lórí ètò ìbò ààrẹ tó wáyé nínú oṣù kejì ọdún yìí, ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí èsì ìdìbò náà ti sọ pé kò sí ọ̀rọ̀ nínú pé àjọ elétò ìdìbò ilé wa kò gbé èsì àbájáde ètò ìdìbò náà sórí ẹ̀rọ alátagbà. Ilé-ẹjọ́ sọ pé kò sí òfin tó kàn án nípá fún àjọ elétò ìdìbò láti gbé èsì ìdìbò náà jáde sórí afẹ́fẹ́ tàbí kí wọ́n máa ṣe àfihàn èsì ìdìbò láti ibùdó ìdìbò tí wọ́n ti ń dì í tàbí sí orí ẹ̀rọ ayélujára. Wọ́n ní àṣẹ àti agbára wà lọ́wọ́ àjọ elétò ìdìbò INEC láti lo ọ̀nà tó bá wù wọ́n láti kó èsì ìdìbò jọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, adájọ́ da ẹjọ́ tí Peter Obi pè lórí eléyìí nù. Wọ́n ní kò sọ̀rọ̀ níbẹ̀ ó jàre. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lára ẹ̀sùn tí Peter Obi fi kan àjọ elétò ìdìbò nílé ẹjọ́ náà ni bí wọ́n ṣe kọ̀ láti máa ṣàfihàn èsì ìdìbò náà bó ṣe ń jáde láwọn ibùdó ìdìbò kọ̀ọ̀kan, tí wọ́n sì tún kọ̀ láti gbé èsì ìdìbò náà sórí ayélujára bó ṣe ń lọ sí, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ṣe ṣèlérí pé àwọn máa ṣe kó tó di pé ètò ìdìbò náà wáyé. Bákan náà ni ilé ẹjọ́ kò gba ẹ̀rí èsì ìdìbò tó rí bálabàla tí Obi kó wá sí kóòtù gẹ́gẹ́ bí ẹ̀rí. Wọ́n ní kò so mọ́ ibùdó ìdìbò kankan, kò sì sọ pé àwọn kan ni wọ́n ní, bẹ́ẹ̀ ni kò sì tún ṣe bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀rí tó so mọ́ ẹ̀sùn rẹ̀. Ìgbẹ́jọ́ ọ̀hún sì ń lọ lọ́wọ́.